Sójà Nàìjíríà 206 kọ̀wé fipò sílẹ̀, èyí lohun tó fà á. Ó kéré tán àwọn sójà 206 tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n jẹ́ jagunjagun láwọn ìpínlẹ̀ káàkiri lókè ọ̀yà ti kọ ìwé sí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ológun ilé wa, Taoreed Làgbájá, pé àwọn kò ṣiṣẹ́ sójà mọ́. Lára ohun tí wọ́n lọ fà á ní ìpèníjà ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè yìí tí wọ́n sì ń kojú, àti bí ìjọba ilẹ̀ yìí ṣe fọwọ́ yẹpẹrẹ mú ìtọ́jú wọn. Wọ́n ní wọn kò mójútó ọ̀rọ̀ ìgbáyé-gbádùn àwọn lójú ogun. Aláròye gbọ́ pé ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí ni àwọn sójà náà kọ ìwé ìfiṣẹ́sílẹ̀ wọn ránṣẹ́ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ológun ilé wa, Ọ̀gágun Taoreed Làgbájá, pé àwọn kò ṣiṣẹ́ ológun mọ́. Àwọn kan ní nítorí ìlera àwọn, bẹ́ẹ̀ làwọn mí-ín kò sọ ìdí pàtàkì tí wọn kò fi ṣiṣẹ́ mọ́. Ìgbésẹ̀ àwọn sójà náà wáyé lásìkò tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ń kojú àìmọye òkè ìṣòro lọ́wọ́ àwọn jàǹdùkú àtàwọn agbébọn tó ń kógun ja àwọn èèyàn òkè-ọ̀yà lọ́hùn-ún. Ọ̀pọ̀ àwọn sójà tí wọ́n kọ̀wé fipò sílẹ̀ ọ̀hún ni wọ́n jẹ́ ọ̀jẹ̀wẹ́wẹ́ lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé wọn kò tí ì lo iye ọdún tó yẹ kí wọ́n lò lẹ́nu iṣẹ́ ológun, ìyẹn ni pé àsìkò ìfẹ̀yìntì wọn kò tí ì sún mọ́lé rárá kó tóó di pé wọ́n kọ̀wé fipò sílẹ̀ báyìí. Lára ẹ̀sùn mí-ín tí wọ́n tún fi kan iléeṣẹ́ ológun ilé wa tó mú kí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún ni pé àwọn ọ̀gá àwọn fi àwọn sílẹ̀ lójú ogun kọjá àsìkò tó yẹ kí àwọn lò níbẹ̀. Bákan náà ni àìnírinṣẹ́ ìgbàlódé láti kojú àwọn afẹ̀míṣòfò wà nínú ohun tó ṣokùnfà bí wọ́n ṣe kọ̀wé fipò sílẹ̀. Aláròye gbọ́ pé àwọn ọmọ ológun ilé wa yìí ni wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun ilẹ̀ òkèèrè mí-ín bíi ilẹ̀ Gẹ̀ẹ́sì, Ukraine, Russia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó jẹ́ kọ́rọ̀ àwọn sójà tí wọ́n fiṣẹ́ sílẹ̀ ọ̀hún jẹ́ ìyàlẹ́nu ńlá gbáà fún ọ̀pọ̀ àwọn aráàlú tí wọ́n ń gbọ́ ni pé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí ni wọ́n ti wá, kì í ṣe pé ẹ̀yà kan ló déédé sọ pé àwọn kò ṣiṣẹ́ ológun mọ́. Ní báyìí, ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Taoreed Làgbájá, ti fọwọ́ sí ìwé tí ọ̀kọ̀ọ̀kan wọn kọ láti fiṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bíi ohun tí òfin orílẹ̀-èdè yìí wí àti ìlànà tó rọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n gbà lórílẹ̀-èdè yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.